Mo ṣèbà àlejò kí n tó wọlé.
Kí ló wá dé? Kí ló dé sẹ́?
Torí bọ́mọdé bó bá ṣègbà àgbà tójú bá àgbà, ó di dandan kírú ọmọdé bẹ́ẹ̀ kó pẹ́ láyé.
Ṣẹ̀rẹ̀ o. Ọmọ yẹn ń jọ ọmọ yẹn. Àkókò ń já àkókò.
Ìyàwó tó bá júbà ọkọ lọ́ọ̀dẹ ọkọ ló ń rúgbó àjọdá o.
Ń jẹ́ kòló. Àjùbà ń jájúbà.
Bábúrò gan bá júbà ẹ̀gbọ́n rẹ̀, irú wọn á máa jàjẹkùrú ẹ̀gbọ́n bẹ́ẹ̀, á máa rí àǹfààní lára ẹ̀gbọ́n.
Jẹyẹ. Ń jáṣà.
Ẹ jẹ́ máa júbà gbogbo wa pátá, bẹ̀rẹ̀ látòrí àwọn ládéládé, lọ́ba lóyè, gbogbo yín pátá ni mo ṣèbà fún, mo ṣèbà forí adé.
Aṣọ mo wọ̀ yí, aṣọ mo wọ̀ yí o.
Mo ṣèbà fọmọdé ilẹ̀ yìí, mo ṣèbà àgbà ilẹ̀ yìí, mo ṣèbà gbogbo bíi tí tá a ti ń ṣe káàárọ̀ òjíire, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire pátá ni mo ṣèbà fún lọ́sàn-án òní.
Aṣọ mo wọ̀ yí o. Aṣọ mo wọ̀.
Torí wọ́n ní àdáṣe ní húmọ́, ìbà kì í húmọ́ o.
Aṣọ mo wọ̀ yí o. Aṣọ mo wọ̀.
Bẹ́ẹ̀ mo tún ṣèbà Elédùmarè tó dá gbogbo wa, tó ṣe wá ní alàyè tá a fi ń gbénú ayé, tá a tún fi wà láàyè wa lọ́jọ́ òní.
Mo pa ọ́ láyò.
Ní gbogbo ìgbà mo máa ń sọ pé apó ń tọ́dẹ, èbìtì èwìrì ní tàwọn alágbẹ̀dẹ. Bẹ́ẹ̀ ti mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àtìṣe tó dọ́ṣọ̀ dáadáa, tó dùn, tó dùn ún wò létí, tí ò námúlùmálà, èdè Yorùbá, àṣà Yorùbá, òun náà ni ẹ jẹ́ á ké sí. Kò sí àríyànjiyàn, kò sí àmúlùmálà, kò sí dàrúdàpọ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àtìṣe Yorùbá láàárín gbogbo ibi tá a ti nílẹ̀ káàárọ̀ òjìrè lórílẹ̀‐èdè yìí àti lẹ́yìn odi káàkiri àgbáńlá ayé. Ètò yìí Ìmọ̀lẹ́wà ní ìkànnì Àlìyámóyè TV and Radio. Kí ládé tá a fi pè é ní Ìmọ̀lẹ́wà? Ìmọ̀lẹ́wà nítorí bí èèyàn bá nímọ̀, ó di dandan kíru ẹni bẹ́ẹ̀ kó lẹ́wà. Ẹ gbọ́, kí wá ní kókó ẹwà tá a ní tí kò sí mọ̀? Ẹ bá a bá tún wá ní ìmọ̀ tá a lẹ́wà, ẹ gbọ́, kí ló tún wá máa kẹta ẹ̀? Ìwà ni, nítorí ìwà tẹ́ rí yẹn lọ́ba àwúre.
Orí o. Ení bí ení, èjì bí èjì. Èjì bí èjì, ẹ̀ta ń tagbá o. Ẹ̀ta ń tagbá ẹ̀rin wọ̀rọ̀kọ̀.
Mo lè fọwọ́ sọ̀yà wípé nínú gbogbo àṣà àtìṣe tó ń bẹ ní dúníyà yìí, àṣà Yorùbá ni ó lápọ́nlé, ó buyì kún ni, ó rẹwà, ó dùn wò. Bẹ́ẹ̀ bá rọ́lọ́mọ ọkùnrin nílẹ̀ kóòtù òjíire tó bá múra tán, tó gé fìlà, tó dúró déédéé, ẹ wò àwòtúnwò nírú ọkùnrin bẹ́ẹ̀ máa ń jẹ́.
Kò dálẹ́kẹ̀ sọ gbangba lẹ́wà.
Bó sì jẹ́ ọmọ obìnrin náà lẹ bá rí ìbàdí àrán tó dúró dáadáa, ẹlẹ́yinjú ẹgẹ́ adúmáadán, eyín fújowó tó tún dúró, tó mọ́ dáadáa, tó dùn ún wò lójú, tó wá mú ìpèlé, ó mú bùbá, ó fi gèlè sí i, ó wá ń lọ lóde, ẹ̀gbọ́n àwòdámi ẹnu ní fáwọn ọkùnrin.
Pẹ́ o, jọ̀ǹpẹ́ jọ̀ǹpẹ́, mo tún ti
La ṣe máa ń sọ pé lórí ètò yìí, ìpìlẹ̀ ní ẹjẹ́ á ti mú, ẹjẹ́ a máa káwọn ọmọ wa. Àní ká má fi èdè Gẹ̀ẹ́sì bọ́mọ sọ̀rọ̀, ṣùgbọ́n ó ṣe pàtàkì, ó ṣe kókó ká kọ́mọ wa láṣà wa, ká kọ́mọ wa lédè wa, ká fi oúnjẹ ìlú wa, nítorí tẹnitẹni tàkísà ń tààtàn.
Ẹ jọ̀wọ́, ẹ kọ́ mọ lédè èdè ilẹ̀ wa o. Ẹ jọ̀wọ́ o.
Kí wọ́n yéé máa fi Ògún pe Ogún, kọ́ yéé máa fi Ogun pe Ògùn. Ẹ jẹ́ a kọ́mọ lédè, ká kọ́mọ láṣà, kó lè dùn dáadáa nígbà ó bá kúrò láàárín wa tán lọ sáwọn ibi gbogbo, wọ́n lè máa gbé àṣà àti ògo ilẹ̀ wa, wọ́n lè máa gbé lárugẹ.
And where we're from, ọ̀rẹ́ jọ̀wọ́.
Ẹ ti mọ̀ wípé tó bá ti di aago 11:30 lóní kọgó lápá bí lẹ máa ti máa rí wa wò rékété. Ẹ dẹ̀ mọ̀ pé abala lábala náà ni ètò yìí, abala àyọkà. Kí ló dé tá a fi ń kàyọkà? Ká lè máa fi jẹ̀gbádùn ara wa ni, ká lè máa tún ní òye àti ọgbọ́n, ká lè máa kọ́ ẹ̀kọ́ lára àwọn nǹkan èyí tá à ń rí gbọ́. Ìyẹn abala àkọ́kọ́. Abala èkejì lọ̀rọ̀ àmọ̀ràn, ṣùgbọ́n lónìí abala ọ̀rọ̀ àmọ̀ràn yìí kò ní lè wáyé. Èyí tó wá jẹ́ pàpàǹbarì ibẹ̀ ni níbi tí a ti ń gbà wọn àlejò, tá a tún ti ń gbà wọ́n lálejò, àwọn èèyàn ńláńlá láwùjọ, àwọn ọmọ Yorùbá àtàtà tí ó jẹ́ pé tí wọ́n bá sọ èdè Yorùbá, tí wọ́n bá múra nínú ìmúra wọn, wọ́n á ní ìrínisí nìsọnilọ́jọ̀. Inú ìmúra wọn lẹ ti máa mọ̀ pé eléyìí ẹ̀yà báyìí ni, Eléyìí ìlú báyìí ló ti wá. Ẹ rí wọn pẹ̀lú ìmúra àti èdè ẹnu wọn tí wọ́n máa fi ọ̀rọ̀, wọ́n á máa fi àwọn àṣàyàn ọ̀rọ̀, àwọn èdè lóríṣiríṣi, àwọn ohun èdè, wọ́n á máa fi gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Lábala tá a ti ń gbàlejò yìí náà láti máa ń ṣeré ọpọlọ láti mọ̀ bóyá àwọn àlejò wa bóyá ń láyà bí wọn ò láyà, bí wọ́n ṣe láyà, wọ́n á nà wọ́n láyà. Ó dáa, tẹ́ ẹ bá láyà, ẹ jẹ́ a bọ́ sí gbàgede, ká jọ bọ́ sórí pápá, ká mọ̀ bóyá lóòótọ́ lẹ láyà. Tá làlejò wa lórí ètò lónìí? Ta ni ẹni tá a gbé wá tẹ́ ẹ fẹ́ rí, tẹ́ ẹ tún fẹ́ kọ̀ọ̀kan lára wọn? Nítorí gbogbo ìgbà tá a bá ti ní àǹfààní láti ní èèyàn kan gẹ́gẹ́ bí àlejò lórí ètò yìí, ó di dandan ká kọ́ àṣà, ìṣe àti ọgbọ́n inú kan látara wọn. Bẹ́ẹ̀ irú wọn máa ń ní àwọn nǹkan tó yà lára ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó máa ń ní gẹ́gẹ́ bí ẹ̀bùn àtọ̀runwá tó máa tún fi ń bọ́ wa lórí ètò yìí.
Ilẹ̀ wa o, ẹ jọ̀wọ́ o.
Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé Aládùkẹ́ yín rèé. Ìṣàgá ni mí, ìṣàgá òkú màsí ni mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá. Mo kí yín pé ẹ kú kalẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí Àlìyámóye TV and Radio. Ẹ máa bá wa pín, ẹ pín dáadáa kó kálé kó kákó. Ẹ pín lọ́sẹ̀ tó kọjá, a ṣàwọn nǹkan kan, a dánra wa wò, a rí àwọn tí wọ́n ti fi èsì wọn tí wọ́n ti fi ránṣẹ́, a rí o, a ti kà á, gbogbo ẹ̀ náà la máa tú palẹ̀ kó tó di pé a bọ́ sáwọn abala tó kàn. Àbí ṣé ká kọ́kọ́ mú yẹn? Wọ́n ní tá a bá ń ta ká máa tọ̀ ọ́, tá a bá tọ̀ ọ́, ó máa padà dẹrùn òǹdí ni. Ẹ jẹ́ a kọ́kọ́ mú ààyè èyí tá a ṣe parí bí aróko tì sí lọ́sẹ̀ tó kọjá, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ kó tó di wípé a lọ sí abala àkọ́kọ́ lórí ètò. Ẹ jẹ́ àdókè lọ́hùn, tá a bá padà dé, Ìmọ̀lẹ́wà ní ìkànnì Ìyámọ̀yé TV/radio ń tẹ̀síwájú.
Ẹ jọ̀wọ́ o, ẹ kọ́ mọ nítàn ìtàn ilẹ̀ wa o. Ẹ jọ̀wọ́ o, ẹ fún wọn láṣọ yìí.
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization.
Ó dé, káàbọ̀ padà. Ẹ kínní kan sọ kúlúkúlú sí mi lọ́kàn. Wọ́n ní abala èyí tó jẹ́ pé ó kẹ́yìn ní ká ti ṣe àgbéyẹ̀wò ìbéèrè tá a nà síta kí àlejò wa kó lè ràn wá lọ́wọ́, kó bá wa fàmì sórí àwọn ọ̀rọ̀ èyí tá a gbé wá. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ a sáré lọ sí abala tó jẹ́ ti àyọkà níbi tá a ti máa ń kàwé àkàgbá ní kí wíwò là ń kà ìkìlọ̀ àgbà látọwọ́ Máyọ̀wá Adéwùnmí. Ṣé ẹ gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá wọ́n ti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ tuntun, ilé ẹ̀kọ́ girama yìí, wọ́n sì ti ń ṣe dáadáa. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ lápá bí Toríọlá ti bẹ̀rẹ̀ sí í ṣojú ilé ẹ̀kọ́ níbi àwọn ètò gbogbo àti ayẹyẹ eré oní orí òjèrè gbogbo. Ìgbà tó bá sì lọ láti máa gba ẹ̀bùn fún ilé ẹ̀kọ́ rẹ̀, èyí á túbọ̀ jẹ́ kí orí olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ rẹ̀ kó máa wú dáadáa sí i. Èyí pẹ̀lú jẹ́ ohun ìwúrí fún àwọn òbí rẹ̀ nítorí pé ọmọ kan ṣoṣo bíi 30 ní Toríọlá lọ́wọ́ àwọn òbí ẹ̀. Nítòótọ́, àbíkú da ìyá Toríọlá láàmú lọ́pọ̀lọpọ̀. Ìkúnlẹ̀ keje ní Toríọlá tó dúró lọ́wọ́ àwọn òbí rẹ̀. Àwọn òbí rẹ̀ sì ti dàgbà kí wọ́n tó bí i. Wọ́n gbìyànjú kí wọ́n lè bí ọmọ lé Toríọlá, ṣùgbọ́n kọ̀ ní gbogbo ẹ̀. Akitiyan wọn kọ́ ló ń já sí bí ìgbà tí wọ́n bá yín àgbàdo sẹ́yìn igbá ní gbogbo rẹ̀ rí.
Lẹ́yìn gbogbo wàhálà yìí ni àwọn òbí rẹ̀ pa ọkàn pọ̀ sí ọ̀dọ̀ Olódùmarè. Wọ́n sì ń gbàdúrà pé kí Elédùmarè bá àwọn dá a sí, kó dirú kó dìgbà fún wọn. Nítorí ìdí èyí ni ìyá rẹ̀ ṣe fẹ́ràn rẹ̀ lọ́pọ̀lọpọ̀, tó sì máa ń ṣe ohunkóhun tó fẹ́ fún un. Èyí sì ni ìdí abájọ tí Toríọlá pàápàá ṣe máa ń kọrin kí ìyá rẹ̀ nígbà gbogbo àti ní ibikíbi tó bá lọ, yálà nílé ni o, nílé ẹ̀kọ́, láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tàbí nílé lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Ẹ wò ó, ibi la máa fi gígùn, ẹ mọ̀ pé lóní ráńpẹ́ la máa ń mu nítorí àkókò wa. 30 ìṣẹ́jú náà la ní àǹfààní láti lò lórí ètò. Mo sọ fún yín pé abala ọ̀rọ̀ àmọ̀ràn kò lè wáyé lórí ètò yìí lónìí. Abala tá a máa kọjá sí yìí, òun ni abala ìgbàlejò. Ṣó o láyà? Ṣé lóòótọ́ làlejò wa láyà? Ṣọ́mọ Yorùbá àtàtà ni wọ́n? Tátí ẹ̀ gan-an làlejò wa? Irú iṣẹ́ wo ló ń ṣe? Ọmọ bíbí ìlú wo ni wọ́n? Kí ló dé tí wọ́n fi yan iṣẹ́ yìí láàyò? Kí ló dé tí wọ́n ò ṣe gba ọ̀nà bí tàbí gbọ̀nà ọ̀hún tó fi jẹ́ wípé àṣà àti èdè Yorùbá, ìṣe Yorùbá làwọn kó mọ́ra, tí wọ́n ń jẹ lẹ́nu bí oúnjẹ, tí wọ́n ń lò, tí wọ́n ń mu gẹ́gẹ́ bí omi àtòògùn tára wọn fi ń dán ní gbogbo ìgbà tó ń ṣe mí ní jọ̀jọ̀? Ẹ jẹ́ adókè lọ́hùn kí n má torí àwíjàre kí tọ̀lọ̀tọ̀lọ̀ ẹni tá a bá padà dé, èmi àtàlejò wa lẹ́jọ́ máa rí padà lórí ètò. Ẹ kú kalẹ̀.
Àṣà ìdílé wa, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló já gbàgbé gbogbo ń ta dáyé bá. Nínú àṣà ìdílé wọ́n tún máa ń ṣe kànfàyà tuntun. Ìyàwó àsìkí tó bá mú débi àrò tí ó níná. Wọ́n á wá ṣàdúrà fúnyàwó sínú omi. Wọ́n á yóò mi tán bù yẹn dàlẹ́ látòrí lọ títí lọ dẹ́sẹ̀ fúnyàwó láì bọ́ṣọ. Wá nítorí kó má bà níṣòro nílé ọkọ. Civilization ló já gbàgbé gbogbo ń ta dáyé bá. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló já gbàgbé gbogbo ń ta dáyé bá.
Ẹ jẹ́ máa kí àlejò wa káàbọ̀ sórí ètò yìí. Ọdún ni wọ́n wọ́n kì í ṣàìmọ̀ lóko. Bẹ́ẹ̀ ni, lórí ètò yìí lè ní èmi ṣì lọ̀gá, àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, no, no. Ọ̀gá ni,
Èmi gángan lọ̀gá lè ibi tí n bá sì ti darí, ibi tó bá wù ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló ń darí ewé oko sí, ló ń darí ìgbẹ́ sí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Èmi látọ́kùn ètò yìí.
Ẹ ṣeun.
Àlejò wa, mo kí yín pé ẹ káàbọ̀ sí ìyàrá ìgbóhùnsáfẹ́fẹ́ wa torí ètò Ìmọ̀lẹ́wà.
Àwa mà nìyẹn o. Mo kí gbogbo ará ilé. Ẹ káàbọ̀ sí orí Àlìyámọ̀yé TV and Slash And radio, okay.
TV and radio. And radio. Bẹ́ẹ̀ni.
And radio.
Ẹ kó mọ̀ dàbí pé bóyá àwọn èèyàn mọ̀ yín gẹ́gẹ́ bí pèdèpèdè. Wọ́n mọ̀ yín gẹ́gẹ́ bí ògbóǹtarìgì asọ̀rọ̀gbayì. Ṣùgbọ́n mi ì fẹ́ jẹ́ kí ẹ bá pa abẹ̀ yẹn wọlé. Àwọn nǹkan kan wà tó farasin táwọn èèyàn ò fi bẹ́ẹ̀ mọ̀ nípa yín. Apá abẹ̀ yẹn gan mo fẹ́ kí ẹ fi dárúkọ yín ní kíkún, kẹ́ bá wa kí àwọn ará ilé.
Ọ̀dà, mo kí gbogbo, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí ọmọdé ilẹ̀ yìí, mo kí àgbààgbà àti lóde ilẹ̀ yìí pé tó ọ̀rẹ́ ọ̀dà bí yọ̀dà kò ní bàjẹ́ láṣẹ Olódùmarè. Orúkọ mi ò tiẹ̀ jìnnà rárá. Orúkọ mi ni Sir Olúfúnṣọ́ Adéjàre Adéròjú, ọmọ bàbá tí ń jẹ́ Ògúndìran.
Ó dà, ẹ bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ìyẹn gbẹ, ó ṣe gbẹrẹfu jù. Àní kinní kan wà tó jẹ́ pé ó farasin táwọn èèyàn ò mọ̀. Ẹ bá mi fi gbé àwọn èèyàn gẹ́gẹ́ bí ọmọ èdè, ọmọ Yorùbá àtàtà tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tí ẹ̀ máa ń nàgà láti fẹ́ di ọ̀kan nínú ẹ̀ pé akémi náà tiẹ̀ nírú ẹ̀bùn, kémi náà tiẹ̀ nírú ẹ̀bùn. Ó yá, kẹ́ wá kí
Àwa la làṣà wa, ẹ jẹ́ á gbé lárugẹ. Ayé ilé o, àwa la làṣà wa, ẹ jẹ́ á gbé lárugẹ. Òyìnbó ń tọ́ ọgbọ́n ni, wọn ò láṣà kan. Àwa la làṣà wa, ẹ jẹ́ á gbé lárugẹ. Òyìnbó ń tọ́ ọgbọ́n ni, wọn ò láṣà kan. Àwa la làṣà wa, ẹ jẹ́ á gbé lárugẹ. Yorùbá dùn, Yorùbá dùn gbọ́. Ẹ jẹ́ kí n fi Yorùbá sọ̀rọ̀ mi kó lè yé gbogbo wa. Olórí aláwìyé dé, irúnmọlẹ̀ tí í sọ́jìlì ọ̀rọ̀. Àwa la làṣà wa, àṣà wa ò ní dì mẹ́rí láyé. Ẹ jẹ́ á jọ sàmí àṣẹ. Àwa la làṣà wa. Àwọn òyìnbó ń tọgbọ́n ni, wọn ò láṣà kan. Mo fẹ́ kẹ́ ẹ gbà bẹ́ẹ̀.
Bẹ́líìtì wa, bẹ́líìtì tá à ń so mọ́ dì í, ó dá mi lójú gbangba, wọ́n wá òkọ́ sí lára àṣà wa ni. Àwa la ní gbàdí, òǹdè ni wọ́n ń pè bẹ́ẹ̀. Bá a bá ti ń sọ̀gbàdí wa, ìyẹn làwọn òyìnbó rí lódi bẹ́líìtì lọ́dọ̀ wọn. Àwa la làṣà wa. Adéròjú ọmọ Ògúndìran, ẹ jẹ́ kí n pìyẹ́ orin, ẹ jẹ́ kí n fọ̀rọ̀ yọ nínú ọ̀rọ̀. Àwa la làṣà wa. Kálílà àlì bá bá fẹ́ ṣègbéyàwó, bẹ́ẹ̀ sì obìnrin bá fẹ́ gúnrégé tó ń jù rẹ fẹ́ gúnrégé tó da ní rekete, òun làwọn òyìnbó rí, làálì làwọn òyìnbó rí lódi péǹtì lọ́dọ̀ tiwọn. Ó dá mi lójú gbangba, ọ̀rọ̀ àwàdà kọ́, ẹ jẹ́ àsòdodo ọ̀rọ̀.
Ẹ má ì tí ì mú gbogbo ẹ̀ jáde tán. Omi pọ̀ láwùn, ṣùgbọ́n àròjọ́ mùsùlùkùn lórí ètò. Tí n bá ní ó yá kálejò wa ó máa ṣe bẹ́ẹ̀ lọ, wọ́n á ṣe bẹ́ẹ̀ torí àrà náà lọ́ba mi ló fi wọ́n dá ẹ̀ wá ní dàrà ara jágàjàgà.
Àmín, àtẹ̀yìn náà o.
Ẹ̀ ní dàrà rédèrèdè fún gbogbo ọmọ aráyé.
Ẹ ṣeun.
Tá gan ni Adéròjú ọmọ Ògúndìran, ọmọ ìlú bolẹ̀ tí
Ẹ ṣeun. Sá Olúfúnṣọ́ Adéjàre Adéròjú ọmọ bàbá tí ń jẹ́ Ògúndìran. Wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Tẹ́dẹ́ǹkẹ́, ọmọ Àbẹ̀joyè, ọmọ Àbẹ̀júsùpọ̀, ọmọ Olùkọ́ Ajagun, ọmọ èrè níjòmù ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Àtisbo Local Government, very close to Ṣakí.
Ah, kí n gbèdé Gẹ̀ẹ́sì láàyè.
Ẹ má bínú o. Ah, mo ní káà náà máa nígbà mo wọ nígbà yẹn wá wò pé
Kó má bàa jẹ́ wípé àwọn káàdì aláwọ̀ pupa lẹ máa gbà.
Ẹ ṣe. Mo jẹ́ ọmọ bíbí ìlú Tẹ́dẹ́ǹkẹ́, ọmọ Àbẹ̀joyè, ọmọ Àbẹ̀júsùkú, ọmọ Olùkọ́ Ajagun, ọmọ èrè níjòmù. Ìlú mi wà ní àlàfo méjì àgọ́ ààrẹ àti Ṣakí, lágboolé Wòròkó nílùú Tẹ́dẹ́. Ọmọbẹ̀ ni mo jẹ́.
Ó dá, ẹ ṣeun. Inú wa dùn bẹ́ẹ̀ ṣe sáré sọ ṣe ṣe àfihàn ara yín ní ráńpẹ́. Iṣẹ́ wo gan lẹ yàn láàyò? Mo fẹ́ jẹ́ káyè tí máa mú kinní ọ̀hún ní kánkán. Iṣẹ́ wo lẹ yàn láàyò?
Ah, iṣẹ́ tí mo yàn láàyò, agbóhùnsáfẹ́fẹ́ pèdèpèdè ni o. Mi kì í sì sọ̀rọ̀sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò sì sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè lèmi o. Ẹ rí i pé èdè ni mo kọ́ fi wọlé. Wọ́n ń pè ní ìpèdè nìyẹn, ọ̀rọ̀ sísọ ọ̀tọ̀, ká pèdè, pèdèpèdè ni mí.
Nínú àwọn tó máa ń pe èdè yìí, àwọn kan yà sápá èdè Yorùbá lóòótọ́, ṣùgbọ́n wọn kì í fa kùkùdù inú èdè àti àṣà yìí. Lára àwọn nǹkan tẹ́ ẹ rí gẹ́gẹ́ bí ewì tẹ́ ẹ ti fi wọlé, tẹ́ ẹ ti ké yìí, ìyẹn jẹ́ ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ ni pé apá ibi tẹ́ ẹ yà sí, a mọ̀ wípé tá a bá sọ̀rọ̀ nípa ìdílé, ẹ̀yin lẹ wà ń bẹ̀. Kí ló sun yín sápá bí tẹ́ ẹ fi wá wò ó pé eléyìí gan lẹ́yìn fẹ́ gbé dání gẹ́gẹ́ bí ìyìn rere?
Ẹ tó Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀, gbogbo iṣẹ́ tí mo ń ṣe, iṣẹ́ tí mo ṣe lónìí tí mo fi jẹ́ èèyàn, ohun ẹnu ni wọ́n fi sọ fún mi. Ẹ á ń pe arákùnrin kan ní Kọ́lá Orò, Kọ́lá Orò, èmi Kọ́lá Orò Awólọ́wọ̀, àjọ wà ní àti Bímbọ́ Abọ́ládé. Kọ́lá Orò yìí ó kàn rí mi ni, ó ní, "Ah, Ọ̀sìlá," ní yes. Ó ní ẹ̀yin ò ṣe máa ṣe ní máa sọ nípa ọ̀rọ̀ ìdílé. Ah, bóyá sọ fún mi gbàm báyìí, mo kàn kó ń bẹ̀ ni lẹ́sẹ̀kẹsẹ̀. Mo dẹ̀ gba rédíò lọ, mi ì lò ṣẹ́jú 2 pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ gba rédíò lọ níjọ́ náà lọ́hùn. Mo kàn lọ bá MPS wa ni, bàbá wa Tẹ̀jẹ́ Tẹ́jú Oṣó, àwọn ni wọ́n jẹ́ MPS. Tọ́ ẹ pọ̀ báyìí dárúkọ iléeṣẹ́ rédíò torí wọn mọ protocol.
Ẹ tẹ̀síwájú, ẹ ní àǹfààní.
Mo kàn gbálé sí OGBC lọ ni lọ́dún yẹn lọ́hùn, níbi tí bàbá wa Tẹ̀jẹ́ Tẹ́jú Oṣó táwọn jẹ́ mọ́níjà, tí bàbá wa Gbàdé Gbádébọ̀ tí wọ́n jẹ́ director ńgbà náà. Mo kàn lọ bá wọn ní pé, "Ah, mo mà ní àdéhùn báyìí báyìí báyìí." Wọ́n ní tí mo lè ṣe. Wọ́n kàn lọ bá Gbàdé, wọ́n bá ní kàn lọ fún mi ní program. Wọ́n lè fún mi time nìyẹn ọjọ́ Sunday. N bá pè lọ́dún náà lọ́mọ pé ní Agbo Ìfẹ́. Agbo Ìfẹ́ mo fi bẹ̀rẹ̀. Bàbá bẹ̀ sí sọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ kó tó wá di pé ibi àbádé lónìí làbára wa, ibi tá a sì tún ń lọ, Olódùmarè nìkan ló lè sọ. Tó ń jẹ́ mo bẹ̀rẹ̀ lọ́hùn níjọ́ náà lọ́hùn, mi ì mọ̀ pé ibi tí màá já sí rè.
Ẹ jẹ́ wá bí yín báyìí, àwọn ìpèníjà wo lẹ ti ní lẹ́ka látara wípé ẹ yan èdè Yorùbá láàyò láti máa fi ṣètò lórí afẹ́fẹ́ àti àwọn àǹfààní tó ti mú wá fún yín?
Ah, ìpèníjà nínú èdè Yorùbá.
Pé mo ti mú èdè Gẹ̀ẹ́sì, èdè Yorùbá láti máa fi ṣètò, mi lọ sédè mi ì dẹ̀ mú àmúlùmálà mọ́.
Mi ì lè má múlùmọ́là mọ́ èdè Yorùbá nítorí pé mo fẹ́ràn èdè Yorùbá púpọ̀. Mo dẹ̀ tún lọ fún ẹ̀kọ́ nípa èdè Yorùbá fúnra rẹ̀. Mo lọ sí College of Education, mo ṣe pẹ́sì Yorùbá ń bẹ̀.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ Yorùbá yóò ẹ̀ka Yorùbá yẹn gangan ni mo òpó rẹ̀ ni mo dì mú nígbà náà lọ́hùn tí mo dẹ̀ ń lo èdè Yorùbá mi. Mi ò fi bẹ́ẹ̀ rí ìpèníjà lórí ká sọ Yorùbá jáde báyìí. Inú mi máa ń dùn ní tí n bá ti gbọ́ bí.
Bóyá ẹ̀dá àwùjọ kan, bóyá àwọn èèyàn kan tiẹ̀ fojú yẹpẹrẹ yín pé ta leléyìí, Yorùbá ló kàn ń sọ níbi tó ṣó tiẹ̀ ti wáyé?
N kò tí ì ṣẹlẹ̀ sí mi rí o, kò ṣẹlẹ̀ sí mi rí láyé mi. Mi ìṣòro pé ó lè ṣẹlẹ̀, kò sì ní ṣẹlẹ̀.
Ó dáa, oúnjẹ wo gan lóúnjẹ tẹ́ ẹ fẹ́ràn jùlọ láti máa jẹ?
Ah, Ọlọ́run ṣeun, ọkà ni.
Ọkà àti irú ọbẹ̀ wo?
Tí mo bá rí ọkà àti ewédú òrò.
Ẹ bá kalẹ̀, ẹ sòkè ìṣòro yẹn di pẹ̀tẹ́lẹ̀.
Ah, ọkà dáa púpọ̀.
Ọ̀dà, àwọn ìlú wo lẹ ti ní àǹfààní láti dé? Àwọn ọdún ìbílẹ̀ wo lẹ ti ní àǹfààní láti rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nínú àṣà àti ìṣe wa?
Ah, nínú kárìn nípa àṣà àti ìṣe, ilé wa gangan, àṣà àti ìṣe gbilẹ̀ ń bẹ̀. Ògún onírè ọkọ mi, ẹ̀dàn olúrin koríkodò tí rú mìnìmìnì. Ògún lèmi ó sì wọ̀n sanba ìrèké ìṣẹ̀lẹ̀ Ògún ẹmu lògún yàmú. Èjì gbàjọ́ ọmọ onílé ẹ̀sán àgàmọ̀gún awúlẹ̀ sọ̀rọ̀. À ń bọ Ògún lé wa.
Ẹ dárúkọ nǹkan méjì tàfi ń bọ̀ wọ́n.
Ah, ẹ̀yin ọmọ ohun tí yóò ń bọ̀ gún ni.
Orí ètò tá a wà yabala ṣó láyà.
Wọ́n ń lo obì, a sì lè bọ, a lè fi ajá bọ, a lè fi ajá bọ Ògún.
Ẹ ti gbà mí lápá ọ̀dọ̀ yẹn. Bó tiẹ̀ jẹ́ pé àti ìlọsábala ṣó láyà. Ṣùgbọ́n torí àlejò wa, àkókò wa ti lọ. Mo fẹ́ bi yín báyìí. Lóòótọ́ ọ̀gá mi lẹ jẹ́ nídìí iṣẹ́ yìí. Ṣùgbọ́n ṣe láyà ṣá?
Ọlọ́run ló ní.
Ẹ láyà.
Ọlọ́run ni mi kọ́ o.
Torí a fẹ́ bọ́ sórí pápá.
Ọlọ́run ni o.
Òun ló dùn.
Ọlọ́run ni, ó ti yá.
Ó dáa, ẹ máa bá a sáré máa mú àwọn ìbéèrè wa tẹ́ ẹ bá ti ń mú. Tẹ́ ẹ bá ti ń mú, ẹ máa ṣe kí ni? Ẹ máa sọ ìdáhùn ẹ̀. Abala ṣó láyà, èmi àti Adéròjú Ògúndìran, ọmọ bàbá tó ń jẹ́ Ògún. Orí mi tètè wá.
Ọlọ́run sì mí lọ sí mi bọ̀.
Kò sí nǹkan kan tó wà ńbẹ̀. Èdè Yorùbá yìí náà ni. Bẹ́ẹ̀ ni orí mi tètè wá dọlọ́rọ̀ orí mi.
Ẹ ṣeun.
Wọ́n fẹ́, wọ́n ní àwọn láyà jù mí lọ lórí ètò yìí.
Ọlọ́run ni o. Mi sọ bẹ́ẹ̀ o, Ọlọ́run ni o.
Èèyàn bó nílé ńlé, ó tún wá ṣapá gangan sónílé.
Má parọ́ mọ́ mi o.
Ó dáa, bóyá wọ́n láyà, bóyá wọn ò tiẹ̀ láyà. Lábala yìí, ẹ jẹ́ a sáré débẹ̀ ká mọ̀ pápápá. Tá a bá padà dé abala ṣó láyà, wọ́n wá máa mú àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan, wọ́n á máa fún wa ní ìdáhùn lórí ètò Ìmọ̀lẹ́wà.
Ìyá ìyá takùn wálẹ̀. Ìyá ìyá takùn wálẹ̀. Ẹ má fọmọ sílẹ̀ fún ìyà jẹ. Ẹni tó bímọ ló yẹ.
Ẹ káàbọ̀ padà, ó yá bàbá wa, òun rèé. Ẹ mú kan, ẹ kọ́kọ́ mú kan náà.
Ok.
Ah, ah, kò lè tó yẹn. Àwọn ìbéèrè wa ò lè.
Àwùjọ billahi mina ṣaitan
Ṣé lórí ìbéèrè yìí náà? Ó dáa, ẹ mú, ẹ mú, ṣẹ́ ti mú?
Ó ti mú.
Ó yẹ tó. Tó kí ló wà Kí wá ló wà ńbẹ̀?
Ga o.
Ah, ah, èdè Yorùbá yìí náà ni. Kí ni wọ́n kọ síbẹ̀? Wọ́n ní, ṣé kí mo lè bá yín kà á?
Ẹ kà á.
Ó dáa. Wọ́n ní a ní Aláàfin ti Ọ̀yọ́, Aláké tilẹ̀ Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ni.
Kí ni à ń pe ọba Òkè Ihò?
Ah. Ó ń jò ọba òkè ho.
Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́, wọ́n gbà ó, wọ́n gbà ó. Ìbéèrè yín àkọ́kọ́ nìyẹn. Ṣé ẹ rí pé àwọn ìbéèrè wa yìí? Àwọn náà mú eléyìí wá nítorí apá ibi tẹ́ ẹ ti wá lọ́hùn-ún.
Ó ń jò ní.
Ẹ a ti mọ̀ wípé àfi kẹ́ ẹ mọ̀ Ṣakí, gbogbo àwọn ọbẹ̀ yẹn ẹjọ́ parapọ̀ ni.
Ọba òkè Ihò.
Ìbéèrè wa àkọ́kọ́, ṣé ẹ rí pé kò lè.
Ó tún kú mélòó báyìí?
Ah, ó sì kú bíi mẹ́ta sí mẹ́rin, ó yá. Márùn-ún náà lè máa ní àǹfààní láti mú.
Àwùjọ billahi mina ṣaitan rajim, bismillahir rahim.
Àwọn ìbéèrè wa ò le. Ẹ mú, ẹ mú. Ìbéèrè wa ò le gẹ́ngẹ́, gẹ́rẹ́gẹ́gẹ́. Báwo la ṣe ń kí àwọn alágbẹ̀dẹ? Nítorí mo rí i pé ẹ kí Ògún. Ògún àti àgbẹ̀dẹ. Ògún ò
Bá a ṣe ń kí àwọn alágbẹ̀dẹ, àròyé ni o.
Àròyé. Ẹ tún bá mi ṣá wọn látẹ̀wọ́, wọ́n tún gbà á.
Àròyé ni o.
Àlejò wa fẹ́ gba gbogbo àmì tán lórí ètò yìí o.
Àròyé o.
Àròyé o, wọ́n gbà á, wọ́n gbà á. Ó dáa. Ó yá.
Ká tún mú sí báyìí.
Ah, ah, ẹ ṣì ń lọ sí orí márùn-ún la máa dúró.
Ó kù mẹ́ta.
Àwùsù billahi mina saitan rajim, bismillahir rahmanir rahim.
Ṣé ẹ ti mú?
Hey!
Ẹ máa tú.
Ọ̀gá o.
Ẹ máa tú. Èwo leléyìí? Kí ló ń jẹ ìbejì?
Ah, ẹ̀wà ni.
Wọ́n gbà.
Èjìrẹ́ aláṣọkùn ẹnu jọ bí ọmọ àgbórí ìlú ẹlẹ́kẹ̀ẹ́.
Ẹ bá mi Ẹ̀wà ló ń jẹ ìbejì.
Ẹ̀wà ló ń jẹ ìbejì.
Ẹ ti mú ìbéèrè mẹ́ta, ó kù ìbéèrè méjì sí ká fi lọ lórí ètò yìí. Ó yá, ẹ mú.
Ok.
Ẹni ẹ láyà. Ah, ṣé ẹ fẹ́ wá pa wá láyò báyìí ni?
Àwùsù billahi mina saitan
Ìrọ̀ ìwọ́dẹ̀ pínlẹ̀ ìmọ̀dẹ̀kùn lè fi pa wá láyò.
Ọmọ bíi tá a wà yìí ni.
Ibo la wà?
Àlìyámọ̀yé wọ́n pè.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ ti wá dira wa wá, kò wá le tó bẹ́ẹ̀. Ṣé mo lè? Wọ́n ní irú ọmọ wo ni Yorùbá ń pè ní Ìdòwú?
Ẹlẹ́dàá ìyá mi sì mí lọ sí mí bọ̀. Ìdòwú ògbó abìkéré létí, bó bá sùn lọ a sì máa jásó, máa ń jásó. Tàbá bí Táíwò Kàǹdé tán, Ìdòwú ló máa ń tẹ̀lé.
Ah, ẹ̀jẹ̀ mi pọ̀, ah, ẹ̀jẹ̀ mi pọ̀, ẹ gbọ́dọ̀ wá pa wá, ẹ wá pa wá láyò nù ilé wa mi.
Ọ̀gá o.
Ẹ̀jẹ̀ mi pọ̀, ó yá, ó yẹ ẹ̀mú kan tó kù, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú ìkan tó kù. Kí ló wá wà ń bẹ̀ o? Ẹ kò sí wàhálà, ẹ farabalẹ̀ tú.
Okay.
Báwo ni Yorùbá ṣe ń kí àwọn
Àwọn aláró àròdá o.
Ẹ ti fẹ́ súnmọ́ bẹ́ẹ̀, ó kù díẹ̀.
Ẹ àrógbẹ́ o.
Ah, rárá.
Ah.
Mo ti mọ̀ pé ẹ̀ẹ̀kan lè wá kẹ́ẹ̀kan tiẹ̀ wá dẹ̀ wá kó kẹ́ wá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ lórí kẹ̀dẹ̀dẹ̀ lọ.
Ah. Wọ́n máa ń kí àwọn aláró.
Aláró.
Aláró. Ah.
Ẹgbàá àrò àrọ àrò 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 àrò, ó wá fi kinní kan sí i, ọ̀rọ̀ méjì náà ni.
Kì í ṣe àròdá.
Àròdákọ́.
Kì í ṣe àrógbẹ.
Àrògbẹ́kọ́.
Ah.
Ṣé ẹ mọ̀ wípé aró, àwọ̀ wo ló ní? Ló máa ń sábà ní àwọ̀ dúdú ni. Àròdú, àrò.
Àròdú o.
Àròdú òun là máa ń ẹ pàtẹ́wọ́ fún mi.
Àròdú o. Àròdú èmi gbà.
Ẹ pa ẹ̀yọ́ ẹ̀gbọ́n.
Àròdú o.
Ó dáa, kẹ́ ẹ tó wá lọ ní ìjẹ́jọ́ lọ́sẹ̀ tó kọjá, a ní àǹfààní láti béèrè àwọn ìbéèrè akọ́ra wa lámì ohùn lórí ètò yìí. A sọ pé a ní àmì ohùn òkè, àmì ohùn àárín àti àmì ohùn ìsàyẹn, dò, re àti mí.
Dòrèmí.
A wá fi àwọn ọ̀rọ̀ kan síta. A ní alágbe.
Èmi rè.
Remíre, ìyẹn lẹni tó ń tọrọ owó. Alàgbé, orúkọ èèyàn.
Alàgbé. Alàgbé, dòre dòdòmí.
Dòdò mi, wọ́n gbà yẹn náà.
Alàgbé.
Odò tó ń ṣàn. Odò.
Ṣé odò tó ń sàn lẹ́bi ní Rédò, Rédò, rédò.
Odò, rárá, odò mò ń sọ. Rédò.
Ah.
Odó.
Rèmí.
Rèmí. Ọ̀dọ́.
Dòmí.
Dòmí. Ẹ bá wa pàtẹ́wọ́ fún ọ̀gá wa. Gbogbo ẹ̀ lọ́gbà lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, àwọn èèyàn ti fi àtẹ̀jẹ́, wọ́n ti fi ìdáhùn wọn ránṣẹ́, ṣùgbọ́n àní lè fún wọn nítorí àwa ara wa náà ni a kì í sì ṣẹbọ ká tún kẹbọ jẹ. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa tá a pè wọ́n tó jẹ́ báwo lè ṣe rí ètò yìí sí àtàwọn nǹkan wo lẹ́rù bóyá ká fi kún.
Ẹ ah mo kọ́ kí Ọlọ́run. Mo kí Ọlọ́run púpọ̀. Mo kí Ọlọ́run tó ṣe tó tí ẹ̀ bá ní ìmọ̀, yóò máa lọ ní àwùjọ ẹ̀ láwùjọ ni ìmọ̀ ni. Lẹ́yìn ìgbà tí mo kí Ọlọ́run tán, mo kí àbá wa Àṣeyí
Abdulwasiu.
Abdulwasiu Tawhid, tí wọ́n pè wọ́n ní Àlìyámọ̀yé.
Tawhid.
Wọ́n ní ìmọ̀. Ìmọ̀ tí wọ́n ní òun ló gbé wọn rìn. Yes, ẹni bá nímọ̀, ó máa rìn nínú ayé. Àwọn kan wà ní wọ́n ní ààbọ̀ ìmọ̀, àwọn kan wà wọ́n ní ìmọ̀ tó kún ìmọ̀ ní fáànì tí wọ́n wà, wọ́n ní ìmọ̀. Ìmọ̀ ni wọ́n lò ní wọ́n fi rí pé wọ́n rí irú eléyìí he. Ọlọ́run wa ní jẹ́ kí ọ̀rọ̀ wọn kó dojúrú.
Àmín.
Àlámọ̀rí wọn ò ní dòfo.
Àmín.
Lágbára Ọlọ́run, àfojúsùn wọn nú ayé kò ní jákulẹ̀ mọ́ wọn lọ́wọ́. Mo kí bàbá wa Àlìyámọ̀yé dáadáa, ẹ ṣé, adúpẹ́ o. Mo kí gbogbo àwọn òṣìṣẹ́ tó wà ní Àlìyámọ̀yé, ẹ ní fọ́jú nílé iṣẹ́ yìí, ẹ ní fi pìtàn aburú, àti gbogbo àwọn tí ó jẹ́ broadcaster tí wọ́n wà nínú ilé iṣẹ́ yìí tó jẹ́ ògbóhùnsáfẹ́fẹ́, gbogbo yín mo kí o, ẹ ṣé, adúpẹ́.
Ìmọ́lẹ̀ wà, inú mi dùn púpọ̀. Kódà ó mára mi tún gbá yágíyágí. Ó jẹ́ kí body mi, ara mi kó mo ṣeré ìdárayá.
Ìdárayá.
O ṣùgbọ́n tá bá fẹ́ wò ó, tá bá fẹ́, ó yẹ kó tẹ̀síwájú jù báyìí lọ.
Níbi tí báwo?
Wákàtí kan ló yẹ kí wọ́n fún. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Sẹ́rí tó bá fún ní wákàtí kan, ó ní yóò máa nítumọ̀ dáadáa. Kódà yóò tún dàbíi pé kí wọ́n tún ní wákàtí 2, ṣùgbọ́n ṣókí lọ́bẹ̀ oge. Wákàtí kan tàbí 45, márùndínlógójì.
Tàbí 45.
Tàbí 55, 45 tàbí 55 tàbí 60 gẹ́rẹ́gẹ́. Tí wọ́n bá lè gbìyànjú, tí wọ́n bá lè fún un, ó máa dáa púpọ̀. Torí ẹrù wà ń bẹ̀ tó àwọn kan wà, àwọn ibì kan wà tẹ́ kíyàn wọlé sí tí ò sáàyè.
Ó dá, ẹ ṣeun bàbá wa. Alérò pé tá a bá tún pè yẹn máa jẹ́.
Ah, kí ló dé?
Lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, àwọn èèyàn ní ká kí yín káyà arọ́ ní yàyà láti ìlú Ìsẹ́yìn.
Èmi náà kí yín o.
Wọ́n ní ká kí yín
Ìsẹ́yìn òrò ọmọ ẹgbẹ́ bí mo kọ́. Ẹ ṣeun.
Ṣódìmú Adébáyọ̀, wọ́n ní ká kí Adéròjú ọlọ́gbọ́n èèyàn nílàákàyè.
Ah, Ọlọ́run ni mi kọ́ o.
Ẹ ṣé. Ẹ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọ́n kí yín, èrò pọ̀ ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ a máa lọlé, wọ́n ti ń ṣe wá sí wa pé ilé ti tó lọ.
Ẹ ṣeun,
Ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣètò.
Ṣé ká dágbére ni?
Ẹ dágbére, ah,
Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká. Rere lèmi ó ṣe, mi ò ní ṣe bí. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká. Bíre bá di bí ìpàdé dọ̀hún o, mo wí, mo sọ, àbọ̀ mi rèé tọ́ nílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé ogun rọ́jú jẹ rọ́jú, mo ò ní sẹ̀ lọ́dẹ kó wá wa. Èmi lọmọ tẹ́lẹ̀ nkẹ́ ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùn kó ọmọ olúkọ ajagun ọmọ èrè níjòmù. Èmi lọmọ ogún lárí tẹ òrè gún tó lọ́wọ́ tí ìfẹnugbẹ́bọ bàgẹ̀bàgẹ̀ lẹ́yẹ olùfà. Èmi lọmọ ogún ọ̀sákẹ́ ọmọ ogún ọkùnrin gún bá jí alẹ́ gẹ́gẹ́ lárúurú alárúurú adíyọ̀ bàyà lárúurú abo lé bàgẹ̀bàgẹ̀. Olúfúnṣọ́ Adéjàre lè ní í jẹ́ Adéròjú ọmọ Ògúndìran ọmọ àríkéwúsáyé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.
Ẹ ṣeun bàbá wa. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkúmọ̀ àtìlẹ́mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣà. Èmi ò lè kéwì o, ẹ má bínú, ṣùgbọ́n mo ti mú ewì tọ́gà wá ké àtijọ́ ké pọ̀. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀ ó dijọ́ mẹ́jọ.
Yẹ kó dénú ọlọ́mọ. Ojú mẹ́rin ló ń bímọ, ṣùgbọ́n ìgbà ojú ní wọ́mọ. Ọmọ tá ò kọ́ agbélé tá a kọ́ tà. Ọmọ tá ò tọ́ akẹ́ṣọ́ tá a